Lórí àgbáyé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò wá, ìyẹn ní ìkànnì Klinks TV tí Ọlọ́run ọba mi Èdùmàrè tó fún wa láǹfààní láti máa nà yẹ́sà sátẹ́gùn lákòókò tá a wà. Ìbá bá ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀fẹ̀ ìròyìn, ìmọ̀ràn tó fi mọ́ ìròyìn eré ìdárayá, gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lọ́lọ́run fún wa láǹfààní láti máa gbé sí ojú ìwòran tí ní ibikíbi tẹ́ bá wà, ìyẹn jákèjádò ilẹ̀ àgbáyé. Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé, níbi tá a ti máa ń yànnàná àwọn ìṣẹ̀lẹ̀ tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn eré ìdárayá mìíràn, ìyẹn lórí ìkànnì Klinks TV. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi ń jẹ́. Alákòókò tá a wà yìí, mo fẹ́ sọ àwọn kókó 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 tá a mẹ́nubà. Bàbá sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìfigagbága tó wáyé, ìyẹn ní òpin ọ̀sẹ̀ tá a wà yìí, nínú àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ ife ẹ̀yẹ ńbáláyà kó wá wọ ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn Qatar 2022, èyí tó máa wáyé níbi tí orílẹ̀-èdè wa Nàìjíríà táwa náà ti láǹfààní láti kópa, ìyẹn lábalábá wọn. A máa yànnà náà dáadáa. Bákan náà, a yànnà náà ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè ti Liberia. Bó tiẹ̀ jẹ́ wípé ó yani lẹ́nu jọjọ pé ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n láǹfààní láti gba 90 ìṣẹ́jú, ìyẹn 90 minutes, tó sì jẹ́ wípé wọn ò láǹfààní láti ní shot on target kankan, ìyẹn ni pé wọn ò láǹfààní láti gbá bọ́ọ̀lù sọ́dọ̀ àsọ́lé ikọ̀ orílẹ̀-èdè ti Liberia, léyìí tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń pàkíyèsí ẹ̀ sí pé èyí ìfẹ́ burú jù nínú ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn lórílẹ̀-èdè wa. Abala yìí ni màá ti máa láǹfààní láti máa gbé olùkùnmi wọlé. Ẹ kú kalẹ̀. Abala yìí láti máa yànnà gẹ́gẹ́ bí mo ti sọ síwájú wípé nǹkan tó ṣẹlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀, pàápàá orílẹ̀-èdè wa Nàìjíríà àti ikọ̀ ti Liberia, gbogbo ohun tó láǹfààní láti ṣẹlẹ̀ òun náà la máa mẹ́nubà. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, lórúkọ ẹnìkejì mi tájọ máa pẹ̀kẹ́lù táàmù yànnà náà, ẹ káàbọ̀ sórí ètò.
Orúkọ tèmi ni Káyọ̀dé Ọlọ́rundáre.
Ẹ ṣeun ńlá. Orúkọ ọ̀gbẹ́ni Káyọ̀dé Olúwadáre ńlá tíjọ wà lórí ètò tájọ máa ṣe kíni, tájọ máa fẹ́kẹ́ ṣe nàjú. Ẹjá ti bí ṣáná ká ti kí èso ògùn. Orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n gbá ìfigagbára pẹ̀lú orílẹ̀-èdè ti Liberia, ìyẹn ní àyájọ́ Sátidé ìjẹta, ṣùgbọ́n wọ́n gbó láǹfààní láti borí pẹ̀lú àmì ayò 2-0. Bó tilẹ̀ jẹ́ pé fún odidi 90 ìṣẹ́jú, 90 minutes, orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ò ní shot on goal kankan, ìyẹn ni pé wọn ti ẹ̀ gbá wọn dá sọ́lé orílẹ̀-èdè Liberia, wọn ti ẹ̀ dán wò rárá. Tí ẹ bá wá ṣe ọpẹ́lọpẹ́ bójú wò mí gba, ìyẹn pẹ́nátì méjì ta ní, kí lẹ rò pé ó ṣe akùdé fún orílẹ̀-èdè wa Nàìjíríà lábalábẹ́ ọ̀nà?
Ẹ a ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kò sí orílẹ̀-èdè téèyàn lè ti dànù
Tó ṣe fojú ré náà
nínú bọ́ọ̀lù láfíríkà. Àwọn èèyàn lè ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ tí wọ́n tó tá à ń pè ní Super Eagles, pé wọ́n ní àwọn atamátàsí tó pọ̀ gan.
àwọn Agbábọ́ọ̀lù tó yanrantí.
Àwọn dẹ̀ mọ̀ pé tí atamátàsí bá ti pọ̀, nǹkan táwọn lè ṣe ni pé káwọn lọ sílé, káwọn lọ kí gbogbo káwọn wá àwọn agbáwọ́ Tó dángájíá.
agbọ́wọ́ ẹ̀yìn tó dáńtọ́.
Kò yà mí lẹ́nu pé irú ẹ̀ ṣẹlẹ̀. Òun ló dẹ̀ jẹ́ kí n máa pàkíyèsí, torí pé tí àwọn Liberia bá lè ṣe tá a lè gbá bọ́ọ̀lù sí Ti Liberia, àwọn Cape Verde wọ́n lè ju àwọn gan lè ṣe ju bẹ́ẹ̀ lọ.
ojúlé wọn rárá.
Fún ìdí èyí, èmi á máa pe àkíyèsí Olùkọ́ni rọ̀ pé kó túbọ̀ káràbà Super Eagles kó túbọ̀ Túnra mú.
olùkọ́ni. túnra mú. Odò ń gbárèrè.
Wọ́n wà gbá defensive against wa, wọ́n dẹ̀ fẹ́ counter padà, káwọn Káwọn aṣọ wa gbá.
Ṣọ́ wa gbá. Lọ́dà tó ń tẹ́nu ẹ̀, àjẹ́ pé Ọlọ́run ló máa kó orílẹ̀-èdè wa Nàìjíríà yọ, ìyẹn lábàá.
Bá borí bẹ́ẹ̀.
Ẹnìkan ní sì qualify. Ẹ bá wò ẹ́ nígbà group 10 ló wà, ẹnì kọ̀ọ̀kan qualify ní group kọ̀ọ̀kan jẹ́ èèyàn 10, ẹni márùn-ún ló sì lọ sí World Cup. Àti ìdílé kankan rárá, àti ìjẹsẹ̀ bọ́.
Odò ọ̀ní fà á.
Fà á.
Lórí àti ìtẹsẹ̀bodò ọ̀ní fà á, èyí ò láti máa ṣe nítorí ní kọ́kọ̀ọ̀kan nítorí ààrẹ ọjọ́ mùsùlùmí. Àmọ́ ẹ jẹ́ kí n jẹ́ èyí mọ́ torí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tá a lè pè ní balógun fún ikọ̀ Super Eagles lásìkò tá a wà, mo sọ nípa Ahmed Musa, ló ti láǹfààní láti farahàn jùlọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Bàbá sọ nípa appearance lásìkò tá a wà yìí, Ahmed Musa ló ti láǹfààní láti farahàn jùlọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Bàbá sọ nípa agbábọ́ọ̀lù, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni ọdún 29 yẹn, 29 years, ó ní Ahmed Musa lásìkò tá a wà yìí, tó sì ń ṣe dáadáa pẹ̀lú ikọ̀ Super Eagles, ìyẹn orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú bójúwọ̀n mi ta àgbáyé méjì tá a fi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹlẹ́ẹ̀kejì rẹ̀, Ahmed Musa ló láǹfààní láti gbá àmì ayò wọlé, ìyẹn tí orílẹ̀-èdè wa Nàìjíríà tá a fi borí ikọ̀ ti Nàìjíríà. Tó ń tẹ́lẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní pápá àṣeré ti Teslim Balógun, ìyẹn tó wà nílùú Èkó, nígbà tí ojú orílẹ̀-èdè wa Nàìjíríà táwọn máa gbàlejò ikọ̀ ti Cape Verde. Àwọn ìròyìn tó ń ta pọ́sọ́pọ́sí wa lọ́wọ́ ni pé olùkọ́ni Gernot Rohr ó ti sọ̀rọ̀ ṣàlàyé wípé ká máa retí bọ́ọ̀lù tó máa dùn tí gbogbo máa kán sí, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé àwọn ní àǹfààní láti sọ́wọ́ wájú sí ìyẹn tó ń sọ̀rọ̀ kéré tán ọ̀mì orílẹ̀-èdè wa Nàìjíríà kan máa fi sí ọ̀mì nínú àkókò náà. Olùkọ́ni wa.
Atọ́kùn sí.
Wọ́n fagbára gbà.
Agbára gbàgán. A ní àwọn ọmọ tí wọ́n mọ bọ́ọ̀lù tó ní skill, ṣùgbọ́n wọn ò ní gbogbo ọ̀rọ̀ ṣe.
Wọn ní agbára tó.
Inú mi dẹ̀ dùn pé ìgbà táwọn Nàìjíríà tó fẹ́ ṣe wọ́n fi wọ́n lọ́wọ́ láti fi wọ́n èyí yà lẹ́nu pé àgbà
A lọ wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bí ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe láǹfààní láti lọ, yẹn bí orílẹ̀-èdè wa Nàìjíríà àti ikọ̀ ti Nàìjíríà wọ́n ṣe láǹfààní láti kojú ara wọn. Èyí ò á lọ wò ẹjá dókè lọ́nà.
Whipped in to the box. Could take the lead here. That surely has to be a penalty. Goalkeeper committing the foul. And he tucks it away superbly. Powerful low strike into the bottom corner. Exchange with Iheanacho. Osimhen could be in here. Victor Osimhen over the top. Flag stayed down and Osimhen smacked it over the target. Iwobi to deliver and kept out at the near post. Not sure whether it was the goalkeeper, the post, or a combination of both. Says Pabai skips past. Ndidi has a shot on goal. Fairly straightforward for Akoi. Aribo. Awaziem. Lining up for a shot here. Not a bad one either. Just over the top from Chidozie Awaziem. Osimhen might get on to the end of this. Goes down again, and it's going to be a second penalty, is it? It is. Fouled once more by the goalkeeper. To try and double the advantage here, and that he does. Sends the keeper the wrong way again. The Super Eagles 2 goals ahead now. Nigeria winning by 2 goals to 0 against Liberia.
Ibi ìgbà náà láti fún ọ láǹfààní láti máa ṣe kíni, láti máa dánu dúró, ìyẹn pátá òǹlà kí ìyẹn ìkànnì K-Links Lèmi Ṣẹ́gun Adépọ̀jù ni mo fi ń kí yín pé ká ríra láyọ̀, ká pàdé nílẹ̀. Àmọ́ kí n tó lọ, lórúkọ ẹnìkejì mi tá a jọ wà lórí ètò.
Káyọ̀dé Ọlọ́run dá ìlú.
Ẹ ṣeun, kẹ́ ẹ lọ́jọ́ rẹ̀.